Yeah, good evening, good afternoon, good morning, anywhere you are all over the world. Yeah, this is your princess again. This afternoon, I need to praise God. All my things is about God, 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 God. Yes, we need to dance. We need to give glory to Almighty God who made us alive today. Because without Him, there's nothing like Princess of Ekiti Kete. There's nothing like you too, right? So that is why I want to dance, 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 dance for Him now, because when God say, "Praise me," you have to praise Him. If your father say, "I want to eat," you have to do what? You have to give him his food. What is food? Is praise. So now, guys, anywhere you are, if you are not doing anything, I want you to dance with me, because God want to do something in our life. He want to remove all the jagbajantis. He want to remove all iniquity. He want to remove all the casual. He want to remove all the disaster. He want to remove all the sickness in our life and give us what? Give us new life, new what? New baby, new what? New husband, new what? New wife, new what? New house, new what? New car, new what? New job. And make all our children be what? Be graduating. Yes. Let us go now. Are you ready? Are you ready? Because I want to dance now. I want to praise Him. I want to praise Him. Come on, let's go.
Wọlé dé wẹ́rẹ́. Ojoojúmọ́ tí n bá ti jí lówùrọ̀ kùtùkùtù, má bẹ́lẹ̀ ẹ̀dá mi sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ wípé n ò ní bá wọn kú lọ́jọ́ àìpé, n ò sì ní ràrìn fẹsẹ̀ sí láéláé, torí ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi ò tí mo fẹ́ fi gbórúkọ Olúwa bá ga. Olórúkọ ẹgbàágbèje lọ́ba mi Èdùmàrè ń jẹ́, orúkọ rẹ̀ ò lóǹkà.
Ọba o ọba.
Kéré tán kéré tán, ọba mi kéré tán kéré tán, àjùmọ̀ fọ́nù lóye, ọba àràbà ríbitì, ọba ọ̀làrírin, ògbénu kúdí aṣọlá, ògbénu adélébọ̀ ṣẹwàrì tí ọlá alágbàlá ìyanu wàlẹ́wà, ọba mi òtítọ́, ọba tí ń káwọ́ lágbéra, olójú ná, alágbádá ná, ọba tó tó gbani, agbanilágbàtàn, aláṣẹ ilẹ̀, ọ̀rọ̀ mọ níṣẹ́ fàyà tí ọba bániṣẹ́ má padà lẹ́yìn ẹni, ọba jífọjọ́ gbogbo dára bí egbin, òjò wìnìwìnì balẹ̀, gbogbo ilẹ̀ á sì tutù bí èjì òwúrọ̀. Olúwa, Olúwa wa, orúkọ rẹ ti ní ìtò ní gbogbo àgbálá ayé. Ọlọ́wọ́ kábíkábí, ọba mi gbàgbà yípo padà bá gbàǹgbà lára ìwà àdí àìmọ̀ àtórí aláìsùn ọ̀ṣẹ́, ọba tó gbé kúwánu lódìdí, ọba àkọ́dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, elétí gbóǹgbàròyé, ọlọ́wọ́ ńlá, olójú ńlá, aláwọ̀tẹ́lẹ̀ oòrùn, olórí ewu bẹ̀rẹ̀bẹ̀, ọba jàmájẹ̀bi, ọba tó wọlé ikú, alágbára lórí ohun gbogbo, ajàmáfìtìbọn ṣe, olórí ogun, ọba tí ń paná ogun wáyé, ó tún lè tán ogun tó bá nira, aláàfin ọ̀run tó bá gbèsè rẹ̀ bí, ó lè fọmọ ẹrú lásán jọba lórí alágbára, aláṣẹ ọ̀run, ọba títí láéláé kànrin kéṣe, ọba mi fìrìgbọ̀n gbógun èṣù mọ́lẹ̀.
Kábíyèsí o ọba, ọba o ọba, kábíyèsí o ọba, aládé ògo ẹlẹ́rù, ìwọ lọ́pẹ́ yẹ, aládé ògo ẹlẹ́rù, tó tó ìgbà ọba, ọba o ọba, kábíyèsí o ọba, ọba o ọba, kábíyèsí o ọba, Kábíyèsí o ọba, ọba o ọba, kábíyèsí o ọba, aládé ògo ẹlẹ́rù, ìwọ lọ́pẹ́ yẹ, aládé ògo ẹlẹ́rù, tó tó ìbà ọba. Ọba o ọba, kábíyèsí o ọba, ọba o ọba, kábíyèsí o ọba, aládé ògo ẹlẹ́rù, ìwọ lọ́pẹ́ yẹ, aládé ògo ẹlẹ́rù, tó tó ìbà ọba.
Abaṣọ fẹ́lẹ́ tẹ́nìkan ò lè kà, ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí mi gbó kìjikìji, ọba mímọ́ tó fi mímọ́ bora bí aṣọ, Ọlọ́run ọ̀rọ̀ kan àṣẹ kan ìgbà kan, ọba tá a kìkìkì tá a lè kìtàn, gbájúgbájà ọkùnrin ogun, ọba tẹ́nìkan ò lè pè lẹ́jọ́, paríparí ọlá, ọba olórí funfun, ọba tó ga tó ga tó gáǹgágá, ọba ńlá lágbára tí ń kọjọ́ kú ẹ̀dá èèyàn dà, ọba aró tí róni lágbára, arínú òde, olùmọ̀rọ̀ ọkàn, ọ̀bẹ nìkan jàgílẹ̀ ó dá, àìkú, àìsà, àìpapòdà, àtóbájayé, ẹlẹ́rù nìyí, ọba tó ń gbé nílé onígógóró, olùdájọ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ òtítọ́ nínú, atóbitọ́ ọba lèwú lè ṣe arọ́ kẹ́kẹ́ lálákejì, atófiṣẹ́ ògùn rán, adájúwáyé, ọba ìnípẹ̀kun, adé orí opó, olóòtú ọ̀run, àgbàlagbà olùgbèjà ọmọ òrukàn. Ọ̀gbàmùgbàmù ojú ọ̀run ò ṣe gbámú, ìdàgbòdágbò ojú ọ̀run ò ṣe dágbó sí, ìkọ̀bẹ̀kọlà ojú ọ̀run ò ṣe kọlà sí. Olódùmarè ọba ni, ọba tó tẹ́lé ayé bí ẹni tẹ́ni, ó tún ta sọ́mọ̀ bí ẹni taṣọ, àjùlọ àwọn òrìṣà, aládòdó ìyanu, ọba tó ní a máa bẹ́bẹ́bẹ́, ọba tó dẹ́ranko sínú igbó, ó tún wá fi wá jọba lórí gbogbo wọn pátá korongodo, ọba tí ń gbé níga lójú àbínú ẹni, ìwà àdí àìmọ̀, ọba tó dá mi tó dá ọ tó tún wá fi wá ṣẹ̀dá èèyàn. Olúwa tí mo ròyìn rẹ̀ fáráyé, òun ní bàbá ọmọ bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́, apanimáyọ̀dà tàbí kóńdó, òjò ńlá tí ń ṣojú ọ̀run bàjẹ́ kò má sọ́ba bí rẹ̀ wọ́n bá gbogbo àgbáyé. Ó mọ ohun gbogbo, ó sì lè ṣe gbogbo nínú ohun gbogbo. Ọba tíjọba rẹ̀ ò ní tán láéláé, ajípọ̀jọ́ òkúta, ọba táyé rọ bí agogo, gbogbo agbára láyé pátápátá ọwọ́ rẹ̀ ló wà. Awí má yẹ ń wò ó, ọba mi ọgbàgbà tí ń gbọmọ rẹ̀ nínú ọ̀fìn, ọba mi gàrà tí ń kíni lẹ́yìn dédé, ọ̀pá àròkè, alága àwọ̀fà, ọba tó mú kẹ́sìn ó fọ̀hún lọ́jọ́ òun wà nù. Àwọn àgbààgbà 24 tí wọ́n yí ti àánú ká, wọ́n kọrin mímọ́, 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 wọ́n pariwo sálàsálà àfin ọ̀run. Ọba tó mú kí gbégbé ọmọ gbébi tí ń gbé, ọba tó mú kí bẹ̀bẹ̀ ọmọ bẹ, ọba mi kàbìtì kàbìtì fọmọ rẹ̀ sílẹ̀ fẹ́ ṣe àwa àgùntàn. Jésù, Jésù ooo, olórúkọ tó ju gbogbo orúkọ lọ, ó wọlé ikú, ikú sá kíjokíjo, ó wọlé àrùn, àrùn bú sẹ́kún, ikú wọlé ọ̀gá ògo nà pápá bora bí aṣọ, ọlọ́wọ́ jìpápá jìwòwò ẹkùn ọkọ àwọn òkè, kàkà kí ọ̀rọ̀ ṣùnùkùn ṣùnùkùn ọ̀rọ̀, ọba aládé ní wàsásí, ọba aládé ilé láì ṣe mẹ́mẹ́mẹ́, ọ̀rọ̀ gbàgbà, ọ̀rọ̀ rìbìtì, aláṣìírí ìkọ̀kọ̀ àwọn ọmọ rẹ̀ tó tọ́ títí láyé rí lójú rẹ̀ wá dání wáyé tó tún lè tú mi pa, ọba tó fi gbogbo ilé ayé pátápátá ṣàpótí ìtìsẹ̀. Olódùmarè ooo, ojúmọ́ bá níwọ̀n ẹgbẹ̀fà, ojúnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀je, iná ńlá tí ń jógun lórí omi, àrá ńlá tó lè ya sọ́mọ̀ lulẹ̀ tó bá ń ké, afẹ́fẹ́ ńlá tí ń ṣojú ọ̀run kùrú, alágàdá ogun ńlá tí ń ṣojú ogun fíra, ọba tí ń pa tẹ́nìkan ò lè jí, ọba tó lè jí tẹ́nìkan ò lè pa, bá mi àlàfúnfún gbó kanlẹ̀ bí ọ̀pá àlẹ̀kẹ̀. À ń sà, à ń kì, ẹlẹ́ẹ̀mẹ́ni tó jẹ́ Olódùmarè pé ó dé nínú agbára pẹ̀lú ìbẹ̀rù kó ní mẹ́tàlejò gbọ́, kára ni ó gbọ́ wí fárá oko, kí màjèsí gbọ́ sọ fágbàlagbà wípé ó dé, ó dé tìyanu tìyanu kí gbogbo ẹyẹ lè rí mú mí nínú oko. Ọba mi arọ̀jò márò tàná, ọba mi gìnìgìnì bàgẹ̀bàgẹ̀ gbogbo àìsàn mọ́lẹ̀ sí kòtò. Ó dé, alágbára ńlá dé o, ó ti dé, awímáyẹ̀wọ̀n ń dé, ọba tí kì í sùn tí kò lè tó ògbè, ègbè lẹ́yìn aṣọ títọ́, ọba tó pọ̀ jáǹtì rẹ̀rẹ̀ nínú agbára tí fọwọ́ agbára ńlá gbani, agbó rẹ̀rẹ̀ lójú ogun, ọba mi awọ́ ṣòkòtò pépèrè níjà tí kò sì ní padànù. Arúgbó ọjọ́ lọba tí ń ṣe bàbá wọn lóde ìṣálú ayé, ọba mi àmọ̀ràn síkùn bí àgbàlagbà ńlọba tí ń ṣolúwa wọn lóde ìṣálú ọ̀run. Olúwayé akọ̀mátìkà lẹ́yìn, ìràwé ńlá tí ń ṣojú ọ̀run màkìtì, ìjì ńlá tí ń ṣojú ọ̀run màrú màrú, adákẹ́dájọ́, ọba tí ń jẹ́ ní sísílẹ̀ tóko, alága àwọ̀fà, òpómúlérò òdu ọ̀run, orúkọ rẹ̀ ò lóǹkà, agbára rẹ̀ ò lákàwé, àtorí ìkànṣe kan lolúwa ọba, ọba dániwáyé tibitìbí, ọba mi ọ̀pápá tí ń rébi dànù láì béèrè ìmọ̀ràn. Olúwa mi o, èmi ni tí ń jẹ́ èmi ni, tí n bá fẹ́ mo lè gbé ọ sókè lálá.
Tólúwọ́ ayé bá bí mi nínú, mo lè gbowó lọ́wọ́ wọn. Tọ́ba aládé ayé bá gbéraga sófin mi, mo lè rọ̀ lóyè tó bá fẹ́ dàbí àbùkù. Mo lè ka iye ọba tí mo ti pa nígbà tí wọ́n gbéraga. Mo lè ka iye ìjòyè tí mo ti rọ̀ lóyè pátápátá. Mo lè ka iye ọmọ ogun tí mo ti fi ránṣẹ́ sájùlé ọ̀run torí apá tí wọ́n ṣe gẹ́gẹ́ sí mi. Mo sì mọ ọ̀gọ̀rọ̀ òkúta tí mo ti fi ṣèrọ́pò ènìyàn. Èmi ni èmi ni tí mò ń wí. Ọmọ abẹ́rẹ́ ọlákọ̀ Olódùmarè ọba ni mò ń bá wí. Tó bá jẹ́ títọ́ láwọn láàrin òṣèré sójú. Aláìmọ̀ kò sì lè wò kó rẹ wò. Ẹni tó bá wò láìmọ̀ á fọ́ lójú. Ikú bàbá yèyè, Ọlọ́run ìfẹ́ mímọ́, ọba níní ọlá, ààrẹ ọ̀run àgbà kankafò, ọba arákáká ní gbàgede ọ̀rọ̀, ọba mi gìrì bí ògiri àràbà, apapa túùrù, ó nà láti fi para, ọba tó lè jomi àgbọ́dànù láìfọ́, afẹ́fẹ́ tó ń fẹ́, níbo ló ti ń fẹ́ wá? Olódùmarè ọba ọlọ́wọ́ fẹ́ láti fa afẹ́fẹ́ ya gidi nínú oko. Ọba mi ọ̀rọ̀ ọjí gbogbo falẹ̀ yá tẹrùtẹrù, arọ́ mi sáyà bí ìbọn, ọba dánilẹ́jọ́ kó tó gbani, ó dúró téńté sórí ayé ọba mi lòkè tilẹ̀ gbogbo kí á sì mi tìtì. Arọ́ba fi lọ́ba ń pa ọba tẹ́nìkan ò lè ràn lọ́wọ́ kó dúpẹ́. Àpótí ẹ̀rí lásán ló fẹ́ jábọ́ lọ́jọ́ ọjọ́ sí. Wọ́n fẹ́ ro olúwọba lọ́wọ́ kó má lè jábọ́, àmọ́ àṣekù ló jẹ́ sí lójú olúwọba tó fi lu nípa. Ọlọ́wọ́ pákó kú fìrínfìrín, aládé dídán tí ń fi mú ẹni dánrin. Òṣùpá tí ń tàn yòó bí kò wọ̀ jábọ́ lálẹ́. Ìràwọ̀ kéékèèké tí ń tanná yayaya ṣáájú bí ọ̀run tó bá ṣú biri. Ọba mi akọ́mọ̀nà afinimọ̀nà láìmọ̀nà tí kò sì ní béèrè ọ̀nà. Àràbà ńlá tí ń gbani tí ìṣòro bá dé. Ẹni kò ó mọ̀, ẹni mọ̀ ó kò. Ènìyàn tó bá fẹ́ kì ọ́ ò lè kì ọ́ tán. Apọ́lọ́pẹ́ fẹ́ lójú, ó ní bẹ̀rẹ̀ àti òpin. Olódùmarè jẹ́ kó yí ọ wípé òun nìkan lọ́ba tí ń ṣọyẹ́ tí ń ṣooru. Ògbénú ooru kígbe òtútù lọ́ba mi Èdùmàrè ń jẹ́. Tó bá bẹ nínú òtútù, a tún máa fọwọ́ fẹ́ra nítorí ooru. Ọba pa, ọba jí, ọba gbẹlúlẹ̀ bí kókó lẹ́yìn pátápátá. Kì í ṣọlọ́run ìyà, kì í ṣọlọ́run ẹ̀tẹ̀, kì í ṣọlọ́run àbùkù. Olódùmarè ọba yọyọyọ tí ń kó ní yọ nínú ewu. Tó bá fẹ́ wú ni lórí, a máa mú kẹ́nu ó yani. Ọlọ́run ha, ọba ha, ọba hèé, ọba hẹ̀, ọba mi àhà tó wọn àti kò sí ní ràdà. Ọba mi abìjà tí kò ní ṣìnà, ààbò ńlá fún gbogbo onígbàgbọ́ ìjìnlẹ̀ káríkárí. Olúmọ̀lá ọ̀la mẹ́ni ọ̀la. Ẹni tó bá gbójú bí ọkùnrin nítorí kò fún olúwọba. Yorùbá ní akìrẹ́rán lọ́bẹ̀ ká kò ṣe. Èṣù ní gbórúkọ olúwọba kó má mi kàn fún bòbí, àìsàn ní gbórúkọ rẹ̀ kó má fò dànù. Ọ̀pọ̀lọpọ̀ oore ló ti ṣe tó jẹ́ pé àwọn ò tiẹ̀ kà á sí. Aṣọre má wo bẹ̀. Ọba mi aṣàánú fún ni má fi ṣìrègùn. Ọba tí ń dá sọ̀rọ̀ tá a fi lọ̀. Ọba olórúkọ ka òbí ìbọn, ọba tí ń jẹ́wọ́ agbára lójú ogun. Ọba tí ń gbéra rẹ̀ níjà tìtì. Iná síwájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ yányán. Ọba tí ń rán iná níṣẹ́ tí náà ń bí kàkà lábẹ́ aṣọ. Ọba táyé fẹ́ mú tí wọ́n múra wọn so bí ẹran. Ọba mi kìkìdá ọ̀rọ̀ tí kò lábàwọ́n kankan. Ọba táyé retí kó dé tó lóun ò ní bá dé. Ṣé gbogbo ayé ṣetán àti gbàlejò rẹ tó bá wálé ayé ní dandan? Tó bá wá, ogun ni. Tó bá kọ̀ tí ò fara wọn, ìjọ̀gbọ̀n. Bí ènìyàn kọ́ lọ́lọ́run mi rí. Ènìyàn ń parọ́, Ọlọ́run mi ò ní parọ́. Ènìyàn ń ṣèké, Ọlọ́run mi ò ní ṣòfófó. Ènìyàn ń gbéraga, Olúwa màrí bá ń gbéra sọ́lẹ̀ lórí òfin asán tó ju gbogbo asán lọ. Tó bá wọlé ayé, gbogbo ayé apalọ́lọ́. Tó bá gbé péńté lásán, gbogbo òkè á sì mì tìtìtì. Ọba tó ju ni lọ tó lè ju ni nù. Ọlọ́run òjòwú. Nebukadnessari ènìyàn lásán, ó gbéraga sólódùmarè ọba, ó di ẹranko tí ń jẹ koríko nínú oko. Ọba tó kọ ìwọ̀ sí òun àtàrífín, afẹ́fẹ́ lẹ́lẹ́ tí ń fẹ́rẹ̀ wá bá ní. Ọlọ́run ìmọ̀, ìmọ̀ bàbá ìmọ̀, ó fi mọ̀ dálé ayé, ó gbélé ayé sórí omi. Ọlọ́run ìmọ̀, ìmọ̀ bàbá ìmọ̀, ó fi mọ̀ dájú bí ọ̀run tó fi rí funfun nẹ́nẹ́. Òfurufú òní fìlà bẹ́ẹ̀ ni kò jábọ́. Olódùmarè ọba tó mọjọ́ ọkú ẹni lọ́jọ́ tó dání gangan. Alápàdúpẹ́, ọba tí kì í jẹ̀bi lọ́jọ́ ọjọ́ sí. Ó fọmọ bíntín lágbára tó ń dàgbà tó fi ṣẹ́gun alágbára. Ọlọ́run ìmọ̀ tí fúnni nímọ̀ tọ̀sán tòru. Ọlọ́run ìmọ̀ tó bá mi pàdé lórí òkè ìmọ̀. Ọba níní ọlá o, ohun tó bá fẹ́ ní fọlá àti rẹ̀ ṣe. Ó kọ́lé sínú àwọn òkè, ó yọ yàrá sájú bí ọ̀run, ó fi sọ́mọ̀ ṣe balùwẹ̀. Ta ló lówó ayé tó lè bá ọ figagbága? Ta ló lè ṣèyàn tó lè bá ọ̀rẹ́ tí kò ní dọ́lọ́là nígbẹ̀yìn? Ọba àyà, ọba kà, ọba tà, ọba mi yakata tí ń yani sọ́tọ̀ fún gbogbo òkèlè, ọba àánú. Gbogbo ibi tí wọ́n bá ti ń porúkọ Olódùmarè jíjẹ́ ní jẹ́. Ọba já tí ń dáwọ́ lóhùn nílùú Àbújá. Ọba mi jàjà tí ń bẹ nílùú Ìkẹjà. Ọba jájàjà tí ń bá wọn dá sọ̀rọ̀ nílùú Àjà. Elétí wí kí n gbọ́ Olódùmarè ọba tó gbéná kárí tarẹ tó lè gbéná wojú Olúwa ọba kó mu jẹ. Àdìtú ayé ńlá, ọba tí kò ní gbẹ̀yìn. Ogun ọ̀run ooo. Àrẹ̀mọlẹ́kùn gbàlódé, olórúkọ tó dàbí èébú. Òun nìkan lọba tó lè fẹ̀yìn ẹni tì tẹ́nìkan ò lè fẹ̀yìn ẹ̀ tì láíláí. Ọba tí kò ní tìjú, tí kò sì ní bẹ̀rù ènìyàn láíláí. Tó bá jẹ́ ti iṣẹ́ ìyanu ní ṣe gbogbo lolúwa bá lè dáṣe lọ́jọ́ gbogbo.
Ọba tó lajú afọ́jú, ó jí òkú dìde, ó tún márọ̀ lára dá. Kí ló tó lódùmarè ọba ò lè ṣe? Egungun tó ti gbẹ, tó gbẹ pátá korongodo. Ìkìdá ọ̀rọ̀ kan àṣẹ kan ló wí fẹ́gungun tó ti gbẹ. Bí eré bí eré, bí aṣọ bí àwàdà, ó pàṣẹ ọ̀rọ̀, kẹrùn wá sórí egungun gbígbẹ. Bí eré bí eré, ẹran dé sórí egungun, ó tún ní gègé ọ̀rọ̀, ó wí fẹ́gungun tó ti gbẹ, ó fún egungun lẹ́ran ara. Bí eré bí eré, egungun wá dohun tí ń mí hẹlẹhẹlẹ. Iṣẹ́ Olúwa bá jọ mí lójú yéye, ọ̀rọ̀ rẹ̀ ò ní ré kọjá tó bá pàṣẹ ọ̀rọ̀ lásán dá mi lójú pé kò ní rẹ̀ dànù. Ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, torí àánú Olódùmarè ọba mi dúró títí láéláé. Òyìnbó kí Olúwa, ó ló ní Rose of Sharon, Lion in the tribe of Judah, the one that is and is to come, unchangeable changer, unmovable mover, unbeatable beater, the one that will never share his glory with anybody, Prince of Peace, El Shaddai, the killer, the healer, mighty one in battle, the beauty above the heavens, is the one yesterday, today and forever it shall be títí láéláé. Olódùmarè ọba rẹ̀rẹ̀ bí alágbálúgbú omi, ọba mi ra padà ra gbogbo ẹlẹ́ṣẹ̀ padà nínú ẹ̀ṣẹ̀. Nínú ẹ̀ṣẹ̀.
Dánsákì rẹ Ọlọ́run o, ìbà rẹ á tóbi jù bàbá.
Olórí ayé, olórí ayé o, ìbà rẹ á tóbi jù.
Dánsákì rẹ Ọlọ́run o, ìbà rẹ á tóbi jù bàbá.
Olórí ayé, olórí ayé o, ìbà rẹ á tóbi jù.
Dánsákì rẹ Ọlọ́run o, ìbà rẹ á tóbi jù bàbá.
Olórí ayé, olórí ayé o,